Mr. Poland, forget me.
Yeah, ẹ káàsán máa. Yes, ma. Ẹ jọ̀ọ́ máa, kí ni orúkọ yín mà?
Orúkọ mi ni Honourable Mudirakat Ajibola, National PRO, Muslim Association of Nigeria.
Ok, ẹ jọ̀ọ́ máa, ṣé ẹ lè sọ nǹkan tí à ń ṣe níbí báyìí lénìí fún wa?
À ń ṣe fìdáù fún ìkan nínú ara wa, Alhaja Koiki, tó jẹ́ member MAN UK branch. Wọ́n jẹ́ ọ̀kan nínú ọmọ ẹgbẹ́ wa, wọ́n dẹ̀ jẹ́ akíkanjú olùsìn nínú ẹgbẹ́ Islam, wọ́n fara ṣiṣẹ́ fún Ọlọ́run. Wọ́n dẹ̀
Ok mà, ṣé ẹ lè sọ nípa wọn díẹ̀ fún wa?
Actually, èmi ti mọ̀ wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ 80s, nígbà tí wọ́n ń taṣọ ní Central Mosque mo ti mọ̀ wọ́n tó di pé a tún wá pàdé ní MAN. So London branch. So bẹ́ẹ̀ mi ṣe mọ̀ wọ́n, wọ́n dẹ̀ jẹ́ Gangan very devoted Muslim and very active member of the association.
Of London.
Ok, ṣé ẹ lè jọ ẹ bá fi àdúrà ráńpẹ́ tún sìn wọ́n?
A dúpẹ́ fún Ọlọ́run fún ìgbésí ayé tí wọ́n gbé. A dẹ̀ gbàdúrà pé kí Ọlọ́run kó jọ ìwà ìjọ náà fún wọn, kó ṣe àforíjì fún wọn. Gbogbo nǹkan tó fi sílẹ̀ ní tó mí ní tí ò mí, kí Ọlọ́run má jẹ́ kí ọwọ́ bàjẹ́ kan. Gbogbo àwọn ọmọ wọn, kọ́lọ́run bá dáwọ́ sí i. Ọlá bismillahir rahmanir rahim. Qul huwa Allahu ahad, Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Thank you very much.
Thank you very much, ma.